Aláròye máa wí o.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ó ṣeé ṣe kí ọ̀kẹ́ àìmọye olóṣèlú sún àtìmọ́lé ọlọ́pàá lọ́jọ́ ìdìbò Ọ̀sùn. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ariwo ló ń wáyé nígbà táwọn agbófinró mú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC kan nípínlẹ̀ Ọ̀sùn látẹnu ọjọ́ mẹ́ta yìí, síbẹ̀ kékeré ní gbogbo ìwọ̀nyí jọ lẹ́gbẹ̀ẹ́ ohun tó ṣì ń bọ̀ níwájú. Ọ̀kẹ́ àìmọye olóṣèlú ló ṣeé ṣe kí wọ́n sún àtìmọ́lé ọlọ́pàá lọ́jọ́ ìdìbò, kò sì jọ pé kinní náà yóò mọ lórí ẹgbẹ́ òṣèlú APC nìkan lọ́tẹ̀ yìí. Èyí kì í ṣe àsọtẹ́lẹ̀, ọ̀rọ̀ tí àwọn agbófinró sọ tí wọ́n sì fìdí rẹ̀ múlẹ̀ fúnra wọn ni. Nínú àtẹ̀jáde tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, CSP Ani Iniedu, fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 12 oṣù kẹjọ ọdún 2026 tá a wà yìí, làwọn agbófinró ti kìlọ̀ fún àwọn olóṣèlú láti so ewé agbẹjẹmọ́wọ́ láti àsìkò yìí títí di ọjọ́ ìdìbò. Wọ́n ní ẹnikẹ́ni tí àwọn bá gbá mú, bóyá ó fi owó ra ìbò, ó jí àpótí ìbò, ó ṣe jàgídíjàgan tàbí ó hùwà ọ̀daràn míì, gbígbé tí àwọn bá gbé e, inú àtìmọ́lé ló ń lọ tààrà. Àwọn kò sì ní jẹ́ kó pẹ́ níbẹ̀ tí àwọn yóò fi gbé e lọ sí kóòtù. Gẹ́gẹ́ bó ṣe sọ, iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí fi àsìkò yìí kìlọ̀ fún gbogbo àwọn olóṣèlú àtàwọn alátìlẹyìn wọn láti ṣe jẹ́jẹ́, kí wọ́n gba àlàáfíà láàyè lọ́jọ́ ìdìbò gómìnà tó máa wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí. Ẹnikẹ́ni tó bá gbé ìgbésẹ̀ láti da ètò ìdìbò yẹn rú pẹ̀lú ìwà jàgídíjàgan yóò fojú winá òfin. Gbogbo ọ̀nà tí àwọn olóṣèlú máa ń gbà ṣe òjòòrò ìbò, bíi kí wọ́n máa fún àwọn olùdìbò lówó láti fowó ra ìbò, kí wọ́n jí àpótí ìbò gbé, kí wọ́n máa gbógun ti àwọn alátakò wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pátápátá la lòdì sí. Kì í ṣe kìkì àwọn tó bá hu èyíkéyìí nínú àwọn ìwà yìí nìkan la tún máa mú o, a máa mú ẹni tó rán wọn nírú iṣẹ́ bẹ́ẹ̀, a sì máa gbé wọn lọ sí kóòtù bó ti wù kí olúwarẹ̀ ó tóbi tó. Bákan náà ni wọ́n kìlọ̀ fáwọn òṣìṣẹ́ elétò ààbò tí wọn kì í bá ṣe òṣìṣẹ́ ìjọba àpapọ̀ láti jókòó sílé wọn jẹ́jẹ́, nítorí àwọn ọlọ́pàá, sójà, sífù dífẹ́ǹsì àtàwọn òṣìṣẹ́ elétò ìrìnnà tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba àpapọ̀ nìkan láǹfààní wà fún láti mójútó ètò ààbò ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ ìdìbò yìí. Lọ́rọ̀ kan, àwọn Àmọ̀tẹ́kùn, fìjìláńtẹ́, ọdẹ ìbílẹ̀ àtàwọn ikọ̀ elétò ààbò aládàáni gbogbo ni wọn kò fààyè gbà láti kópa níbi ètò ìdìbò náà. Nǹkan bíi 30,000 àwọn òṣìṣẹ́ aláàbò níjọba àpapọ̀ sì ti pèsè fún àmójútó ètò ààbò lọ́jọ́ ìdìbò yìí. Wọ́n ní gbogbo àwọn elétò ààbò wọ̀nyí ni wọn kò ní mú nǹkan ìjà lọ́wọ́ lọ́jọ́ náà. Iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí wá kìlọ̀ fún gbogbo àwọn agbófinró láti yàgò fún ojúsàájú, kí wọ́n rí i dájú wípé wọn kò ṣègbè lẹ́yìn ẹgbẹ́ òṣèlú kankan.